BGI TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ńbẹ̀, má gbé kúò ńbẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tún ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160 fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Ení bí ení, èjì bí èjì, ẹ̀ta ǹta gbá, ẹ̀rin wọ̀rọ̀kọ̀, àrún gbódò, ẹ̀fà tí èlé bírò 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 bàtà mo bá lákẹ̀sán gbangba lẹ̀wá alámọ̀lẹ́wà ní ọjọ́ ajé àkọ́kọ́ lélẹ́yìí tá a ṣẹ̀ ń já pàtẹ́ nínú ọdún tuntun 2022 náà la wà. Ẹ sì mọ̀ póní gan-an ní ọjọ́ kẹta nínú oṣù kínní ọdún 2022. Bá a ti wá dé lónìí lówùúrọ̀ òní tó jọjọ ajé, ajé ò mọ fọ̀dẹ kó wá ṣe bùgbé ní o. Ọdún tuntun tá a wọnú ẹ̀ yìí, ajé ní ó máa jẹ́ tiwa, nítorí ajé ògúngún sọ á bẹ̀rẹ̀ sí ra jíjẹun lọ́ọ̀dẹ kó wá. A ní sọnù ká tó sọnù, a sì ní fàkà kan jẹ̀kọ́ àlóṣì ní jẹ́bẹ̀ kò ní ta lé kó wá. Olúwatóbilọ́ba Fásùgbà lórúkọ mi. Ojúmọ́ aláyọ̀ ó lètò. Èmi náà ni Mr Smoothie lórí afẹ́fẹ́, ọmọkùnrin yín lórí mídíà. Mo dé lówùúrọ̀ òní níbi tí ń ti bẹ̀rẹ̀ sí ká àwọn ìròyìn fún yín lóní bẹ̀m̀bẹ̀yẹkẹ tẹ́ ẹ sì máa láǹfààní àti tún máa gbọ́ kíní tó ń lọ gan nílẹ̀ yìí, kíní ń lọ jákèjádò. Ẹ mọ̀ pé àwọn kókó òròyìn ọ̀hún lákọ̀ọ́kọ́ máa mú kà sí tiyín lórí ètò Ojúmọ́ Aláyọ̀ fún ti tàárọ̀ tòní. Ìròyìn ọ̀hún wá létí ń bọ̀ wáyé, á bẹ̀rẹ̀ sí mu. Àkọ́kọ́ ròyìn eléyìí tó wà lójúde ìwé ìròyìn Punch ń bí, ó ń sọ wípé ẹ wò ó, ṣe rí nípa ọ̀rọ̀ Yorùbá Nation, Yorùbá Nation Now, eléyìí tí wọ́n ń kíbi ẹ̀ tantantantan. Ìlànà Ọmọ Oòduà wọ́n sọ̀rọ̀, wọ́n ní àá ó kù díẹ̀ káàtó Fọlájẹ́ngbèsì tó lòún jẹ́ agbẹjọ́rò fún Sunday Ìgbòho. Kí ló dé? Kí ni Ọlájẹ́ngbèsì ṣe gan-an tó fi tètè sọ pé òun ò ṣe mọ́? Ẹ gbọ́ ò lápá bí omi ẹ̀wẹ̀ tó tún jẹyọ látàpá bí àwọn agbébọn mọ̀ ní wọ́n ní wọ́n jí àwọn ọba aláyé méje gbé, àwọn mọ̀lẹ́bí wọn tó tún fi mọ́ ṣíṣekú pààyàn méjì lẹ́yìn ìgbà tí ọ̀rọ̀ ìdánilámọ̀ràn wá látọ̀dọ̀ ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá DSS. Èsì o, Punch ó gbé ayé sì gbọ́ dáadáa lówùúrọ̀ ní omi ẹ̀wẹ̀ títún wà mí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú wọ́n ṣekú pani ṣekú pani lásìkò ọdún yìí mọ̀ pọ̀ jù. Kí ló wà bẹ́ẹ̀? Èèyàn méje ni wọ́n tún ṣekú pa lásìkò tí àwọn agbébọn ṣàkọlù sí àwọn ìjọba ìbílẹ̀ bíi mẹ́ta kan ní Kaduna. Ojúde Punch náà ló wà. Òmíì ń bí wọ́n ní ìkáyọ̀ òkè tó bẹ́ẹ̀lẹ̀ pẹ̀lú báwọn agbébọn bọ́n ti ṣekú pa èèkàn kògbò kan nínú ẹgbẹ́ òṣèlú APC ní àìsùn ọdún. Ibo ló ti ṣẹlẹ̀? Ẹ gbọ́ lápá abẹ̀yẹ. Òmíì ẹ̀wẹ̀ tó wà mí, wọ́n ní àwọn agbébọn tó ní wọ́n tún dé o, wọ́n ṣekú pààyàn kan, wọ́n jí 20 èèyàn gbé. Níbo ló ti ṣẹlẹ̀? Ẹ tó gbọ́ yẹn náà. Òmí ẹ̀wẹ̀, wọ́n ní kò dín ní èèyàn méjì eléyìí tí wọ́n jẹ́ akẹ́kọ̀ọ́ Ní ilé ẹ̀kọ́ kan ní Kaduna, àmọ́ tó ti rí ìdáǹdè gbà báyìí. Ẹ gbọ́ bó ti jẹ́. Olùbàdàn tilẹ̀ Ìbàdàn ti wàjà, ọba aláyé yẹn ti wàjà, bó ló ti jẹ́? Ẹ gbọ́, Punch náà ló gbé. Ẹ jẹ́ nǹkan mélèé tí mo fi gbáǹdì. Ọmọ mi kan yọjú bọ́rọ́ bóde, oníṣẹ́ ẹ̀mọ tó kọ Zazu zẹ̀ ẹ mọ Zazu, àwọn wípé òun ti bímọ fún o, kó wá máa tọ́jú lókù. Ẹ gbọ́ yẹn náà látàpá abẹ yẹn. Ọ̀dà náà lójú òpó YouTube wa, ìrọ̀rùn lọ́ba dé. Ẹ láǹfààní àti tẹ Bàbá Gbàgede Mọ̀ TV, ẹ subscribe, ẹ like ẹ tí aago rán ni létí yẹ kẹ́ ẹ sì tún pẹ́ fáwọn ẹlòmíín kọ́ lè mọ tẹ̀ ń jẹ́ ìgbáládùn jẹ̀gbálálà ẹ̀ níkànnì BGI TV. Lọ́wọ́ kan náà, lójú òpó Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí Instagram, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Ṣé ẹ bá ti wá ṣe bẹ́yẹn tán, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó tún wà lọ́wọ́ ìsàlẹ̀ amóhùnmáwòrán yẹn bẹ́ẹ̀ tí ń wò ó, òǹgàn náà lẹ́ẹ̀ láǹfààní àti fi pè wá sí yàrá àpolongo ọjà wa. Ìrọ̀rùn sì ló máa bá dé lọ́wọ́ kan lẹ́yìn ọ̀sọ́kà láti gbé ìpè yín. Ọ̀dà náà, kí tó di pé màá wọnú ìròyìn ọ̀hún lóní bẹ́ńbẹ́yẹ́kẹ́, ẹ jẹ́ sáré dókè lọ́hùn-ún. Tí mo bá dé, a wàá bẹ̀rẹ̀ sí wọnú ẹ̀ lóní ràbájì gan.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Tọ́ ẹ káàbọ̀ padà látàpá abẹ̀yẹ níkànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé ojúmọ́ aláyọ̀ lélẹ́yìí á máa láyọ̀ ni, nítorí pé ọ̀tún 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 báyìí lómi ń sun, ọ̀tún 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 sì láàmú wà lóòrèkóòrè. Ẹ kú ọdún, àkú ìyèdún lọ́ọ̀dẹ̀ yìí. Ọ̀dà náà, ẹ jẹ́ bẹ̀rẹ̀ sí múròyìn yẹn lẹ́yọ kọ̀ọ̀kan nítorí ààyè òfẹ́ láàrò ní Punch gbéròyìn kan jáde. Níbẹ̀ ni mo ti kọ́kọ́ gbójú mi wọnú àwọn ìwé ìròyìn wọn ni mo níbo ìròyìn mi àkọ́kọ́ ti jáde. Níbẹ̀ ni mo ti wọ̀rọ̀ Yorùbá Nation Now, Yorùbá Nation Now nìròyìn yẹn sọ. Ó wípé ẹ wò ó, àgbà ọ lójú òpó ayélujára, torí náà ohun tó ṣe ń kù díẹ̀ káàtó. Ìlànà Ọmọ Oòduà, wọ́n bá ẹni tí ń ṣe agbẹjọ́rò fún Sunday Ìgbòho, wọ́n bá wí, wọ́n sọ pé ó kù díẹ̀ káàtó, ohun tó yẹni ló yẹni, okùn ọrùn ìjáde ẹ. Ìlànà Ọmọ Oòduà jálẹ̀jáko eléyìí tí wọ́n ti ṣe tán, tí wọ́n sì tó bẹnu àtẹ́lu Pẹ̀lúmi Ọlájẹ́ngbèsì tó jẹ́ agbẹjọ́rò fún olóyè fún Sunday Ìgbòho ni wọ́n ṣàlàyé mi. Wọ́n wípé ọ̀nà tó gbà ṣe nǹkan ó kù díẹ̀ káàtó. Báwo ló kàn ṣe déédéé gbójú òpó ayélujára lọ tó sì bẹ̀rẹ̀ sí lọ ké gbàjarè wípé ọ̀sẹ̀ mọ́, pé wọ́n kọ́ tún ni ẹni tí ń ṣe agbẹjọ́rò fún Sunday Ìgbòho? Wọn ló kù díẹ̀ káàtó. Ọlájẹ́ngbèsì òun ló jẹ́ wípé ó ti ń gbẹjọ́rò fáwọn tó jẹ́ olùrànlọ́wọ́, ìyẹn amúgbálẹ́gbẹ̀ẹ́ olóyè Sunday Adéyẹmọ tí gbogbo èèyàn mọ̀ sí Sunday Ìgbòho, ní ọ̀dọ̀ ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá DSS àti nílé ẹjọ́ ìjọba gíga tó lè tó ń bẹ ní Àbújá. Àwọn aṣàlàyé ẹ̀. Ìlànà Ọmọ Oòduà wípé ó kù díẹ̀ káàtó. Ọlájẹ́ngbèsì, wọ́n wá lọ gbèsì sójú òpó ayélujára káwọn èèyàn lè máa gbọ́ èsì ẹ̀. Kò yẹ kó rí bẹ́ẹ̀, nítorí pé àwa là ń sanwó fún ọ, kì í kúkú solóyè Sunday Ìgbòho lọ́gbà ọ. Ìlànà Ọmọ Oòduà òun ló gbà ọ wípé kó o lè ṣiṣẹ́ takuntakun fún àwọn tí wọ́n jẹ́ ẹ̀yin olùrànlọ́wọ́ Sunday Ìgbòho, tàbí ká pè ní àwọn tí wọ́n jọ kọ̀wọ́ rìn.
Léyìí tí wọ́n gbámú sékó níjò ní àwọn ní ṣé lè wáyé bí kọ́yẹ́ ó ní ìròyìn sọ. Ọlájẹ́ngbèsì gẹ́gẹ́ bí ìwé ìròyìn Punch ti Punch ẹ̀ẹ́ta ló ní pọ̀pọ̀pọ̀m wọ́n ní ó bọ́ lójú òpó ayélujára Facebook rẹ̀ lánàá. Wọ́n ní gbọ́ débẹ̀ ló bá bẹ̀rẹ̀ sí lọ bẹnu àtẹ́lu Ìlànà Ọmọ Oòduà, ẹni tí í ṣe adarí wọn, Ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè, lórí ọ̀rọ̀ kan tí bàbá sọ. Bàbá wípé ẹ wò ó, ẹ wá ń bí ètò òdìbò nípínlẹ̀ Èkìtì àti ìpínlẹ̀ Ọ̀ṣun ò ní lè wáyé lọ́dún 2022 táwa yìí o, ẹ má lọ tanra yín jẹ. Ó ní bàbá Ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè sọ oníṣẹ́ rí Ìlànà Ọmọ Oòduà ń sọ tiẹ̀ níbẹ̀. Ó ní wọ́n ti ní Ọlájẹ́ngbèsì kí ló gbọ́ yìí sí, ló bá bọ́ sójú òpó ayélujára, ló ń bá kọ́ wípé òun ti kọ̀wé fipò lẹ̀ náà nu, òun ò sì ṣeṣẹ́ agbẹjọ́rò fún àwọn tí ó jẹ́ olùrànlọ́wọ́ Sunday Ìgbòho mọ́. Ó ní ibi tó ń fẹ́ gbà lòun ti yànnàná lójú òpó ayélujára òun. Kí ni Ìlànà Ọmọ Oòduà gbọ́ sí? Wọn ní págà ohun tó yẹni ló yẹni jọ, ó kọ ọrùn yádìẹ, àní tó bá yádìẹ gan kò lè yẹ tí ń fà á. Ọlájẹ́ngbèsì mẹbí àgbà ọ wípé kó wà pẹ̀lú wa ná, ìyẹn bókò ẹ ti ń jẹ́ gẹ́gẹ́ bíi Pẹ̀lúmi Ọlájẹ́ngbèsì, kó o sì bẹ̀rẹ̀ sí gbẹjọ́rò fáwọn ẹ̀yìn tí wọ́n jẹ́ tí wọ́n kó kù nílé Sunday Igboho ń jọ́sí, tílé ẹjọ́ tó sì ń gbẹ́jọ́ lórí ẹ̀ lọ́wọ́. Ìyẹn tá a gbọ́ fún nìyẹn. Àmọ́ wàyí ó ti wá fara rẹ̀ hàn báyìí gẹ́gẹ́ bí ìdàkejì lọ́dọ̀ wọn. Wọ́n wá ní ṣe bí Ìlànà Ọmọ Oòduà ló gbà ọ́ gan tí sì ń fún ọ lówó iṣẹ́ rẹ eléyìí tó ń ṣe, kì í kúkú ṣe Sunday Igboho ló gbà ọ́. Wọ́n wá ṣàlàyé ọ̀rọ̀ síwájú sínú àtẹ̀jáde kan eléyìí tí wọ́n buwọ́lù látọwọ́ ẹni tí í ṣe agbẹnusọ fún Ìlànà Ọmọ Oòduà, ìyẹn Maxwell Adélẹ́yẹ. Ibẹ̀ ló ti ṣàlàyé pé ẹ wá ń bí ṣe rí ohun tó yẹni ló yẹni o, ohun tí Ọlájẹ́ngbèsì ṣe yìí kọ́ lọ gbọ́ dáadáa, àwa gan fẹ́ mọ́ àgbọ́dọ̀ rí mọ́ o, tèfètèfè tèfètèfè ó ní ìròyìn sọ. Ẹ wọ́n ṣàlàyé síwájú, wọ́n ní àkúkú mọ̀ rí tẹ́lẹ̀, mẹ́bí olóyè Yomi Aliu tó jẹ́ àgbọ̀já mòfin ló fi ọ́ hàn fún wa pé ó dẹ̀ mójúlé já o, ẹ gbà á, òun ló jẹ́ káwọn kúkú gbà ọ́. Mélòó lára rẹ̀ gan nìròyìn yẹn sọ. Ìròyìn yẹn pọ̀, ọ́fẹ̀, ó gùn gidi gan bẹ̀ ni. Wọ́n tún ṣàlàyé ẹ̀síwájú, wọn ní Pẹ̀lúmi Ọlájẹ́ngbèsì ṣòro pé Sunday Igboho la gbà ọ́ fún gan ni, ìwọ ìwọ wẹ̀ ìwọ wẹ̀. Ẹ wo ìròyìn yẹn, Punch sọ̀rọ̀, ọ sọ̀rọ̀ ilẹ̀ kún, àwọn ìròyìn tó jáde gbogbo láàárọ̀ òní sọ̀rọ̀. Ẹ fẹ́ mu wọ́n ti kọ́ lèmi kà á nínú sì ti kọ́, kí ló dé tèmi ò ní kà á? Ojúmọ́ aláyọ̀ náà lẹ sì ti ń jẹ̀gbáládùn ẹ̀. Ẹ wọnú Punch, ibẹ̀ ló gbé ní dédé àsìkò yìí. Ìròyìn míyẹ̀wẹ̀ tí tó máa mú jáde lásìkò yìí, Punch náà ló tó gbé lóní pọpọmpọm. Níbẹ̀, àwọn agbébọn ti jí ọba aláyé méje ọ̀tọ̀ọ̀tọ̀ gbé, àwọn mọ̀lẹ́bí wọn, àwọn méjì míì náà ṣekú pa lẹ́yìn ìgbà tí ọ̀rọ̀ ìdánilámọ̀ràn jẹyọ jáde wá látọ̀dọ̀ ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá DSS ńlẹ̀ Nàìjíríà. Bó ló ti jẹ́, kò dín ní àwọn ọba aláyé méje ọ̀tọ̀ọ̀tọ̀, àwọn mọ̀lẹ́bí wọn àti àwọn míì eléyìí tí wọ́n ti jí gbé láàrin ọ̀sẹ̀ 2 péré, eléyìí tó farahàn gẹ́gẹ́ bí ìwádìí àti àkójọpọ̀ ẹ̀rí máa jẹ́mi ìṣó ṣe hàn dé tíwé ìròyìn Punch sì fi ìta. Wọ́n wí pé láàrin ọjọ́ 15 sí ọjọ́ 31 oṣù kejìlá ọdún tá a wà nínú ẹ̀yìn ní gbogbo eléyìí ti wáyé, léyìí tó jẹ́ pé àwọn adarí tó jọba aláyé ni wọ́n ti jí gbé léraléra. Ó sì wáyé láwọn ìlà oòrùn gúúsù ilẹ̀ Nàìjíríà àti ìwọ̀ oòrùn gúúsù ilẹ̀ Nàìjíríà, léyìí tí í ṣe ilẹ̀ Yorùbá náà. Àwọn aṣàlàyé wọ́n ní èyí ò sì ṣẹ̀yìn ìgbà tí ọ̀rọ̀ ìdánilámọ̀ràn kan ti jẹyọ látọ̀dọ̀ ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá DSS. Wọ́n á fi kún wọ́n wí pé ṣùgbọ́n o, bó tiẹ̀ pé a rí lára wọn tó rí ìdáǹdìgbà, ṣùgbọ́n síbẹ̀ wọ́n ṣekú pa àwọn míì léyìí tó sì kù díẹ̀ káàtó. Àwọn aṣàlàyé ẹ̀wọ́n ní ọba aláyé mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ ní wọ́n jí gbé, mẹ́fà ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n jí gbé. Wọ́n ní mẹ́rin ni wọ́n rí lórí ìtúlẹ̀ gbà. Wọ́n ní wọ́n ṣekú pa méjì nínú wọn. Wọ́n láwọn mọ̀lẹ́bí wọn bíi mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ló jẹ́ pé wọ́n jí gbé, eléyìí tí wọ́n sì ní ó tún kù díẹ̀ káàtó. Wọ́n wá bẹ̀rẹ̀ sí yànnà náà lẹ́yọ kọ̀ọ̀kan wípé bẹ́ẹ̀ bá gbàgbé, ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá DSS ni wọ́n ti fọ̀rọ̀ àdánilámọ̀ràn sóde ní ọjọ́ 15 oṣù kejìlá ọdún tá a lò kọjá yìí. Níbẹ̀ ni wọ́n ti sọ pé ó ṣe pàtàkì káwọn tó bá ní jọ̀bọ̀jọ̀bọ̀ lápá tí wọ́n lè dáṣà mọ́ kíọkíọ kán tètè lọ ṣọ́ra ṣe gan-an lójú méjèèjì báyìí o.
Wípé kán tètè lọ múra, nítorí pé àsìkò ọdún ó tásìkò tí èèyàn gbọ́dọ̀ kíyèsára jọjọ. Wọ́n sọ pé àwọn aṣòfin náà, wọ́n gbọ́dọ̀ múra, wọ́n gbọ́dọ̀ múra, nítorí wípé àsìkò ọdún ó jásìkò tí ó léwu díẹ̀ lásìkò yìí. Ẹ̀ka alukoro iléeṣẹ́ ọlọ́pàá ọ̀tẹlẹ̀múyẹ́, Dókítà Peter Afunanya, òun ló ṣàlàyé ọ̀rọ̀ kìlọ̀ yìí lásìkò tí wọ́n ṣèpàdé òròyìn kan nílùú Àbújá. Afunanya wá ṣàlàyé, ó lásìkò yìí ti wá lágbára gbáà nítorí ìjínigbé àbáàdì, ìṣekúpani àti ìwà mímọ́ digunjalè tó tún ní nǹkan ṣe pẹ̀lú ọ̀rọ̀ dídàbarú, ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ òṣèlú. Ó ṣàlàyé ọ̀rọ̀, ó ní ọ̀rọ̀ àmọ̀ràn lélẹ́yìí wà yìí fún gbogbo àwọn tó ní jọ̀bọ̀jọ̀bọ̀ lápá tẹ́lẹ̀ ìdásàmú kíọ̀kíọ̀, ìyẹn àwọn tó nífọ̀n lẹ́ẹ̀kan náà, bí ọba aláyé ni, bí àwọn tó ní rí jájẹ láwùjọ wa. Ìwé ìròyìn Punch wọ́n ń ṣàlàyé ẹ̀ síwájú. Wọ́n ní wọ́n ṣekú pa ọba aláyé kan ní Imo, ìyẹn Paul Ogbo, àti ẹlòmíín náà tó pẹ̀ ń jẹ́ Ògìpè. Wọ́n ní ẹ̀yìn náà ti bẹ̀yẹn tó wò ó. Wọ́n ní àwọn míì tó tún jọba aláyé míì eléyìí tí ẹ pé wọ́n jí gbé, òun ni a ti rí Akọ Ndukwe. Wọ́n ní wọ́n jí òun gbé. Wọ́n ní èmíì náà tí wọ́n jí gbé láti mọ ti Ogbo, àmọ́ tó yẹ pé gbẹ̀ngbẹ̀yìn ni wọ́n tún kéde pé lẹ́yìn mọ́ jí gbé, wọ́n tún padà tún ṣekú pa á. Ní ọjọ́ 23 oṣù kejìlá ọdún táwa nínú èyí, ọba aláyé kan náà, Emmanuel Ọbáfẹ́mi ti Ìjẹ́ Èkìtì, wọ́n ní òun náà, wọ́n ní wọ́n jí gbé, wọ́n béèrè fún mílíọ̀nù lọ́nà 40 náírà. Ìgbẹ̀yìngbẹ̀yìn gbọ̀n gba mílíọ̀nù 2 náírà, wọ́n padà túlẹ̀. Wọ́n láàdúpẹ́ fún yẹn. Wọ́n ní ṣùgbọ́n wọ́n ṣàlàyé ọ̀rọ̀ lórí lónírúurú, bó ti bẹ̀rẹ̀ sí wà, bó ti bẹ̀rẹ̀ sí dúró. Wọ́n tún ṣàlàyé míì. Wọ́n nígbà tó fi di ọjọ́ 26 oṣù kejìlá, wọ́n náà tún mọ̀ ṣe míì, wọ́n mọ̀ tún ṣe míì ìpínlẹ̀ Plateau. Wọ́n ní níjọba àbílẹ̀ Mangu, wọ́n nígbà ṣe yẹn zone PN ni wọ́n ṣàlàyé ẹ̀ wípé ó tẹ̀ wáyé, wọ́n náà jí i gbé, ìyẹn tí ń ṣe alàgbà Charles Mato. Lẹ́yìn ìgbà yẹn, wọ́n ní wọ́n béèrè fún 500 mílíọ̀nù náírà pé kán lè fi túlẹ̀. Ẹ wo oríṣiríṣi, wọ́n bẹ̀rẹ̀ sí kà á títí tó fi dé ọjọ́ 21 oṣù kejìlá ọdún táwa nínú èyí, táwọn agbébọn tí wọ́n tún jí ìyàwó àti ọmọ mẹ́ta tí ẹni tó jẹ́ adarí agbègbè kan ní ìpínlẹ̀ Adamawa, ìyẹn Ado Mustapha Amadu, tí wọ́n jí gbé. Wọ́n ní ọjọ́ 22 náà ní oṣù kejìlá, wọ́n tún ṣàlàyé bó náà ti rí, ìyẹn adarí fún ti agbègbè kan ní ìpínlẹ̀ Adamawa tó ń wà fún àjọ tó ń bójú tó ìdàgbàsókè ilẹ̀ ní agbègbè kan tó ń pè ní agbègbè kan ní ìpínlẹ̀ Adamawa tó pẹ̀ ń jẹ́ Zakaria Kraha. Wọ́n ní wọ́n jí òun náà gbé. Wọ́n bẹ̀rẹ̀ sí yànnàná yànnàná, ọ̀pọ̀ mbẹ̀ gan ni o ń bá ní bẹ̀rẹ̀ sí mẹ́nulé ilẹ̀ òkun rẹ̀rẹ̀. Punch náà ló mọ̀ tún gbé yẹn náà o látàpá bí Punch tún gbé mi. Ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìjínigbé ni kọ́lọ̀ ń ṣàánú wa lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọdún tuntun mọ̀nà tó wọ̀ yìí kẹ́ ẹ, báwo láti á ṣe é sí? Èèyàn méjì ọ̀tọ̀ọ̀tọ̀ náà tún ṣàpé àwọn agbébọn wọ́n ṣekú pa. Wọ́n ṣàlàyé wọ́n ló wáyé níjọba ìbílẹ̀ mẹ́ta kan ní Kaduna. Bó ló ti jẹ́ àwọn agbébọn ní ibùdó ọ̀pọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n ṣàkọlù sí níjọba ìbílẹ̀ mẹ́ta, ìyẹn ìjọba ìbílẹ̀ Igabi, ìjọba ìbílẹ̀ Chikun, ìjọba ìbílẹ̀ Zango Kataf ní ìpínlẹ̀ Kaduna ni wọ́n ti ní wọ́n ṣekú pààyàn méje ọ̀tọ̀ọ̀tọ̀. Kọmíṣánná tó wà fún ọ̀rọ̀ ètò ààbò abẹ́nú àtọ̀rọ̀ abẹ́lé ní ìpínlẹ̀ Kaduna, ẹni tí Samuel Aruwan, ló fi àtẹ̀jáde yìí léde lánàá níbi tó ti ṣàlàyé wípé ẹ wò ó, àkọlù ọ̀hún ti mú kí ọ̀pọ̀lọpọ̀ náà tó farapa. Aruwan wá ṣàlàyé síwájú sí i, ó ní ẹ wo, àwọn agbébọn ni wọ́n kọ́kọ́ ṣe àkọlù sí abúlé kan tí wọ́n ń pè ní Kirawa ní ìjọba ìbílẹ̀ Igabi, léyìí tí èèyàn mẹ́rin tí wọ́n ti ṣekú pa á, tí èèyàn kan sì tó fara pa. Lọ́wọ́ kan náà ni wọ́n ní àwọn tí wọ́n ṣekú pa ọ̀hún ni wọ́n mọ̀ sí Lado Shuaibu, Usman Haruna, Ayuba Muntari àti Jafar Abdullahi. Wọ́n ní ṣe tó wá rí ẹnìkan tó pè ń jẹ́ Malam Mamuda ló yẹ pé òun ní ìfarapa lásìkò tí àwọn agbébọn ọ̀hún tí wọ́n wá ṣọṣẹ́ tí wọ́n sì jí ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn nǹkan gbé lágbègbè náà, nílá rẹ̀ ní alùpùpù, àwọn nǹkan tó jẹ́ ti àwọn aráàlú ọ̀hún. Lọ́wọ́ kan náà, kọmíṣánná tó ṣàlàyé ọ̀hún síwájú sí wípé ṣe rí àwọn agbébọn, wọ́n tún ṣe àkọlù míì sí agbègbè kan náà tí ó wà ní òpópónà Ngwarimi àti Afana ní ìjọba ìbílẹ̀ Zango Kataf, léyìí tí wọ́n ti ní wọ́n ṣekú pààyàn kan náà. Lọ́wọ́ kan, wọ́n ní ọkùnrin kan tó ń jẹ́ Joshua Kawu, wọ́n lòun náà fara pa, ó sì fara gbọgbẹ́ ọta àbọn nígbà àyà rẹ̀. Wọ́n náà gbé dìgbàdìgbà ó di ilé ìwòsàn, àmọ́ wọ́n ní ilé ìwòsàn lọ́padà ti gbẹ́mìí-mì láàkó tí wọ́n ń tọ́jú ẹ̀ lọ́wọ́. Ìròyìn yẹn náà tó fẹ̀ ó gùn, wọ́n yànnà ní oríṣiríṣi àwọn ìjọba ìbílẹ̀ bó ti ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ náà. Oníròyìn wá dúró, ó mí kalẹ̀, ó ní Ọlọ́run wàá mọ̀ ṣàánú wa nílẹ̀ yìí. Òmí ẹ̀wẹ̀ tó tún jẹyọ látàpá bí ọ̀rọ̀ àwọn agbébọn náà mọ̀ ní wọ́n náà ṣòro gan-an ní o lásìkò ọdún yìí. Lọ́wọ́ kan náà, wọ́n ní àwọn agbébọn mọ̀ ní wọ́n ṣekú pa ìkànkùgbò kan nínú ẹgbẹ́ òṣèlú APC láàkó àìsùn ọdún nípínlẹ̀ Akwa Ibom. Ha, bó ló tún ti ṣẹlẹ̀? Wọ́n ní alẹ́ dúdú, ìyẹn ń túmọ̀ sí wípé tómi ń lé rorò sójú ẹni. Wọ́n lóun ló wáyé nígbà tí wọ́n rí ẹnìkan tí ó jẹ́ ìkànkùgbò kan nínú ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Akwa Ibom. Wọ́n ní àwọn afurasí agbébọn ló jẹ́ pé wọ́n ní wọ́n ní kán lọ ṣekú pa. Wọ́n ní wọ́n padà ṣekú pa mọ̀ ní ẹni tó pẹ̀ ń jẹ́ alàgbà Otu Nyang. Otu Nyang, wọ́n lòun ní gbé ní abúlé Ekot Udoma ní ìjọba ìbílẹ̀ Eket ní ìpínlẹ̀ náà. Wọ́n ní wọ́n ṣekú pa láàkó tóun àti ìyàwó rẹ̀ tí wọ́n padà bọ̀ láti àìsùn ọdún nílé ìjọsìn. Wọ́n ní àwọn ń bọ̀ jẹ́jẹ́ jẹ́jẹ́, wọ́n lòun ní ọwọ́ tún ṣe bẹ́ẹ̀ tó bá ìyẹn léyìí tí àwọn ààrẹ tí wọ́n sì yìnbọn pa. Wọ́n náà dààmú bolẹ̀ léraléra. Wọ́n láwọn ará tí ń rìnrìn àjò lójú pópó lásìkò ọdún náà, wọ́n ò láǹfààní àti mọ wípé ìbọn lélẹ́yìí táwọn ń gbọ́ wọ́n, nítorí oríṣiríṣi àwọn èrò pàpàpòpò ni wọ́n ń gbọ́ léyìí tí wọ́n mọ̀ yàtọ̀, títí tí wọ́n ní wọ́n fi padà ṣekú pa ẹni tá à ń wí yìí. Wọ́n á ṣàlàyé ẹ̀ síwájú. Wọ́n ní ẹni àwọn tó jẹ́ àwọn èèkàn lẹ́ẹ̀kan ní agbègbè náà bẹ̀rẹ̀ sí doríkodò, tí wọ́n sì ní ibo la fẹ́ bá yàrá já lórílẹ̀‐èdè Nàìjíríà. Tọ̀ ìròyìn ẹni sọ wípé àti àwọn tó ní jọ̀bọ̀jọ̀bọ̀ lápá àtàwọn tí ò ní lọ́rọ̀ tí wọ́n tàn báyìí lórílẹ̀‐èdè Nàìjíríà. Ibo la fẹ́ bá yàrá já nìròyìn ẹ̀ ń sọ léraléra. Òmí ẹ̀wẹ̀ tí ìròyìn tó ń gbé jáde, wọ́n ní àwọn agbébọn mọ̀ kẹ̀dẹ̀kẹ̀dẹ̀ tó ní o, wọ́n ṣekú pààyàn kan, wọ́n jíyàn 20 gbé ní Kaduna. Punch ló tún gbé yẹn náà. Àwọn agbébọn ènìyàn dédé yabo agbègbè kan tí wọ́n pè ní Ngwanzala Ndawa níjọba ìbílẹ̀ Chikun ní ìpínlẹ̀ Kaduna. Wọ́n ní èèyàn kan ni wọ́n ṣekú pa o, wọ́n sì jí àwọn olùgbé 20 lọ, léyìí tó ní àwọn obìnrin àtọmẹ́kẹ́ ná lálẹ́ ọjọ́ 1 tí í ṣe oṣù kínní ọdún 2022, ha, ọdún tuntun. Kọmíṣánná tó rí fọ́rọ̀ abẹ́lé ní agbègbè náà, òun náà tún ṣàlàyé ọ̀rọ̀ síwájú sí i. Ó ní òótọ́ lòún fìdí ìṣẹ̀lẹ̀ yẹn múlẹ̀. Ó ní Moses Jaja ní ó jẹ́ pé wọ́n ṣekú pa látọwọ́ àwọn agbébọn ní ìjọba ìbílẹ̀ náà. Kọmíṣánná ọ̀hún tí wọ́n ṣàlàyé, ó ní ṣùgbọ́n òun kò lè sọ àwọn tí wọ́n ti jí gbé gan ní pàtó, ṣùgbọ́n ó ní wọ́n ti tó bí 20 níye tó ń jẹ́ èèyàn agbègbè náà tí wọ́n kó lọ síbi tẹ́ríkẹ́ni òun ìmọ̀ rí. Ó ṣàlàyé ọ̀rọ̀ wípé àwọn gbọ́dọ̀ tètè bẹ̀rẹ̀ sí gbègbèsè gan gidi báyìí ni o, pẹ̀lú bí ìwà ìṣòro àwọn agbébọn bó ti ń lọ lemọ́lemọ́ ṣá nílẹ̀ Nàìjíríà. Ìyẹn bẹ́ẹ̀, àwò gédéǹgbé Punch náà ló gbé. Òmí ẹ̀wẹ̀ tó tún wà mí, wọ́n ní àwọn méjì míì ni wọ́n ti rí ìdáǹdè gbà ní báyìí tí wọ́n jẹ́ akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ Kaduna Baptist, eléyìí tó jẹ́ àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n ti padà rí ìdáǹdè gbà. Wọ́n ní ẹyọ kan ṣoṣo ń gírò sì wà ní àkóló àwọn ajínigbé. Alága fún ti ẹgbẹ́ àwọn ẹlẹ́sìn Kristẹni, ìyẹn CAN, ní ìpínlẹ̀ Kaduna, Reverend John Hayab, òun ló ti ṣàlàyé tó sì fìdí ẹ̀ múlẹ̀ pé àwọn 120 tí wọ́n jí gbé látọwọ́ àwọn ajínigbé nílé ẹ̀kọ́ Bethel Baptist High School tí ń bẹ ní Kaduna báyìí ni wọ́n ti rí ìdáǹdè gbà. Nínú àtẹ̀jáde eléyìí tí ó fi sóde ní Kaduna ní ìjẹta òde yìí ló ti kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ṣàlàyé ọ̀rọ̀ bọ̀. Ó ní àyà, ó ní wọ́n ti padà rí dájú pé wọ́n ti bẹ̀rẹ̀ sí rí àwọn kan gbé, tí wọ́n sì ti rí wọn gbé padà jù sílẹ̀ látọwọ́ àwọn agbébọn. Wá ṣàlàyé, ó ní ṣùgbọ́n báyìí o, olóṣìkú yàn kan ṣoṣo ń bírò sí àkóló àwọn tí wọ́n jẹ́ ajínigbé ọ̀hún. Wọ́n ti gba 120 padà kúò lọ́wọ́ wọn, táwọn yẹn sì ti tú wọn sílẹ̀ lẹ́yìn ìgbà tí wọ́n ti san àwọn owó kan eléyìí tó yẹ kí wọ́n san.
Ha èsì ò ìròyìn yẹn sọ. Ọ̀dà náà, ìròyìn míì tí ń tún máa mú Punch náà ló tún gbé ìwọ́ kan náà nínú Punch mo jókòó sí láàárọ̀ òní lórí ètò Ojúmọ́ Aláyọ̀ ń bi tí àwọn ìròyìn yẹn ti ń tẹ bẹ̀rẹ̀ sí tún ní mú mọ́ mú tó fún yín níbẹ̀. Wọ́n ní ń ṣe lè rọ́pọ̀ pìtìmù pìtìmù ha sí ìpínlẹ̀ Ọ̀yọ́ tí í ṣe ìlú Ìbàdàn, ìlú Ìbàdàn, ìlú Ìbàdàn. Wọ́n wí pé ọba ti wàjà, Olúbàdàn tilẹ̀ Ìbàdàn wàjà. Wọ́n ní ẹ mọ́kú ojú òpó dí, ẹ wọ̀ ìràwọ̀ ńlá tó já. Wọ́n ní Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, Ọba Sálíù Adétúnjì, ènìyàn ti gbé wọlé báyìí tí wọ́n sì ti sin. Nínú ìròyìn yẹn bó ti ṣàlàyé ẹ̀ lánàá tí wọ́n sì fi ọ̀rọ̀ léde, àwọn oníròyìn Punch wọ́n ní ń gbé ojú àwọn bẹ̀rẹ̀ sí tó ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn èèyàn tí wọ́n pọ̀ pétémù pétémù tí wọ́n sì ń sorí kọ́, tí wọ́n bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ nípa ọba aláyé yìí ní gbọ̀ngàn Màpó eléyìí tí àti ní ààfin Pópó Yemọja. Wọ́n ní ṣe àwọn èèyàn bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ nípa ọba aláyé tó wàjà yìí pé bàbá lọ o, bàbá lọ o, bàbá lọ o. Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ bẹ̀rẹ̀ sí tún ṣàdúrà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn agbègbè náà ni wọ́n rò pé tọ̀ ọ̀gá báyìí. Ọba aláyé ọ̀hún ni wọ́n kó tó jáde kó lókè èèpẹ̀. Ọba Adétúnjì ló ní ó gun àpèrè ńlá bàbá bàbá àwọn baba ńlá rẹ̀ ní oṣù kẹta ọdún 2016, léyìí tí ó padà wá dágbére fáyé ní òwúrọ̀ kùtùkùtù àná, eléyìí tí wọ́n sì ṣàlàyé bí ọ̀rọ̀ ṣe rí àti bó ti padà dágbére fáyé ní ilé ìwòsàn kan eléyìí tí ń bẹ ní ìlú Ìbàdàn nípínlẹ̀ Ọ̀yọ́. Olúbàdàn òun ni wọ́n ṣàlàyé ẹ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba aláyé míì náà làwọn náà gbẹ̀mí mì ní nǹkan bíi oṣù kan péré lásìkò tí wọ́n ṣàkọọ́lẹ̀ rẹ̀ yìí. Wọ́n ní tá a bá ní àwò, wọ́n ní Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́ òun ló lo ọmọ ló pé ọmọ ọdún 95 lókè èèpẹ̀ kó tó dìbò náà jáde láyé, ìyẹn Ọba Jimoh Oyèwùmí Ajagungbadé kẹta. Lọ́wọ́ kan náà ni wọ́n tún ṣàlàyé, wọ́n ní òun gbẹ́mìí mì ní ọjọ́ 12 oṣù kejìlá ọdún tá a lò tán nínú ẹ̀ yìí. Wọ́n ní kò pẹ́ sígbà náà ní ọba ti Ìgàngàn, ìyẹn Ọba Abdulaziz Adéwuyì Àríbíyàn kejì, wọ́n lóun náà, wọ́n ní òun náà gbẹ́mìí mì ní ọjọ́ 21 oṣù kejìlá ọdún tá a wà nínú ẹ̀ yìí. Ìmíì tán ló tún ṣẹlẹ̀, wọ́n nìyẹn wáyé ní agbègbè ìjọba àbílẹ̀ ìlà oòrùn gúúsù Àkókò ìpínlẹ̀ Ondo. Wọ́n ní Ọba Adé Oyèkàn, wọ́n lóun tún nìyẹn, wọ́n nìyẹn wáyé ń tiẹ̀ lọ́jọ́ 27 oṣù kejìlá ọdún tá a wà nínú ẹ̀ yìí lẹ́ni ọmọ ọdún 60. Ìyẹn ni òun ní tiẹ̀. Wọ́n ní gbọ̀ wá yá ní Ọba Adétúnjì tóun jẹ́ Olúbàdàn tilẹ̀ Ìbàdàn tóun sì tún wàjà náà ní ọmọ ọdún 93, léyìí tó túmọ̀ sí wípé òun ni ọba aláyé 41 nílùú Ìbàdàn léyìí tó ti ń jẹ. Tọ̀ wọ́n ní oríṣiríṣi ọ̀rọ̀ ìbánikẹ́dùn ti bẹ̀rẹ̀ sí bóde síta gbangba wálíà. Fẹ́mi Fálànà tó jẹ́ agbẹnusọ fún ààrẹ òun náà sọ̀rọ̀. Ó ní ààrẹ Muhammadu Buhari kẹ́dùn lórí ìpapòdà ọba aláyé yìí. Ó sọ gbáǹkọ́gbì ọ̀rọ̀ nípa irú ẹni tọ́ba aláyé yìí jẹ́ àti bó ti dá a sí. Ẹ wo ìròyìn ẹ̀ pọ̀, ó gùn, ó fẹ̀. Punch ló gbé jáde ní dédé àsìkò yìí. Ọ̀dà, ẹ jẹ́ kí n wá sáré yín eléyìí lóní yanyanyan, ó fẹ́ẹ́ panilẹ́rìn díẹ̀ àbí ìhàn sí rí. Ìwé ìròyìn Punch ló gbé. Wọ́n ní aráalé ẹ ń bá dáa ní jẹ́ aráalé ẹni ẹlẹ́ni tí ó bá kù díẹ̀ káàtó èèyàn èèyàn mọ̀rí náà ni. Wọ́n ní níbi tí ròyìn eléyìí ti jẹyọ, wọ́n ní ọmọbìnrin kan mọ̀ bọ́ta ló bá bẹ̀rẹ̀ sí í ṣe fídíò kan, ló kálẹ̀, ló bẹ̀rẹ̀ sí gbé sójú táyé lójú òpó ayélujára tí ń sọ wípé ẹyin pẹ́pẹ́sẹ́ o, òun ẹyin olówó olówó nàbì ń lòun, tó sì jẹ́ pé ọlọ́jà àrọ̀lẹ́ ló ń jẹ́. Kódà ó ní olórin kan tó ń jẹ́ Portable tó kọ Zazuze, ẹ ti ń gbórin yẹn, ó wípé òun gangan pọ́nmọ̀ gbé òun ní ọjọ́ kan ní ọdún tó kọjá.
Ó ní gbà ó ṣe yìí, ó ní wẹ́rẹ́wẹ́rẹ́, ó ní lòun bá mọ̀ lóyún fún un. Ó lóun lọ pé ó mọ̀ lóyún fún ẹ̀, ó ló san owó pé kò ń lọ sẹ́, ó ní ṣùgbọ́n òun yìí ṣẹ́yún. Ó ní báyìí, ó ní kò gbé ìpè mọ́, ó lóun rí pé ó ti búlò. Ó ní báyìí kán tètè bóun ké sí o kó wá máa tọ́jú òun àtọmọ. Ìròyìn apanilẹ́rìn gbà ní Punch òun ló gbé yẹn jáde ní déédéé àsìkò yìí. Ẹ wo ibi náà láti fẹ́ máa ṣẹ́nuró níbi abadé yìí, ṣùgbọ́n abala kejì ẹ̀ náà la máa tún sáré wọnú ẹ̀ lóní ràbájì gan àti lóní bẹ̀m̀bẹ̀yẹkẹ. Ẹ jẹ́ dókè náà mú padà bọ̀.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún tí ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Yorùbá Nation Now, ìlànà ọmọ Oòduà Pẹ̀lúmi Ọlájẹ́ngbèsì. Ẹ gbọ́rọ̀ yìí nípa yẹn nígbà tí mo bẹ̀rẹ̀ sí í kà á fún yín. Ẹ̀yin náà ti bẹ̀rẹ̀ sí í rò ó, ẹ sì ti bẹ̀rẹ̀ sí í wò ó pé irú kí wàá lè yé nígbà wọn bá gbà ọ́ tó sì wá jẹ́ pé ojú òpó ayélujára ló kù tó ti lọ ké tantan ara ẹ̀. Ṣé ojú òpó ayélujára ló gbà ọ́ lọ́rọ̀ tí ìlànà ọmọ Oòduà ń sọ? Pẹ̀lúmi Ọlájẹ́ngbèsì sọ̀rọ̀ kan, ó wí pé ìgbésẹ̀ tó ń gbé yẹn kò sẹ̀yìn wípé àá báwo ni ẹni tí ṣe ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè, báwo ni bàbá yóò ti á lọ sọ pé àwọn ètò ìdìbò kan ò ní lè wáyé nílẹ̀ Yorùbá. Ó ní àwọn ètò ìdìbò kan ò ní lè wáyé pàápàá nípínlẹ̀ Ọ̀ṣun àti ìpínlẹ̀ Èkìtì lọ́dún 2022 táwa yìí. Ẹ sì mọ̀ pé Pẹ̀lúmi Ọlájẹ́ngbèsì ò ní agbẹjọ́rò fún àwọn tí wọ́n kó nílé Sunday Igboho nílé ẹjọ́ gíga eléyìí tó wà nílùú Àbújá, léyìí tí ó ń jẹ́ agbẹjọ́rò ńbẹ̀. Àwọn ní àá irú kí wa leléyìí, àgbà ọ́ ojú òpó ayélujára kọ́ la ti gbà ẹ́ nà án. Wọ́n lé òní wọ́n bẹ̀rẹ̀ sí jọba ara wọn sọ. Ìlànà ọmọ Oòduà ni wọ́n mímọ́ tiẹ̀ járí ọmọ nítorí pé àá eléyìí kù díẹ̀ káàtó kẹ́, nítorí ohun tó yẹni ló yẹni, okùn ọrùn yadìẹ bó bá díẹ̀ yadìẹ á ní wípé kò ní yẹni tí ń fà á. Ọlájẹ́ngbèsì wọ́n ní olóyè Yomi Aliu Àgbọ̀jẹ́ amòfin yẹn wọ́n lòun ni ó mú un wá sọ́dọ̀ àwọn tó fi nípa àwọn tiẹ̀ wò pé ó dáa. Pẹ̀lúmi Ọlájẹ́ngbèsì, ẹ jẹ́ ká gbà kó máa jẹ́ agbẹjọ́rò fún àwọn tó jẹ́ ìrànlọ́wọ́ Sunday Ìgbòho. Àmọ́ níbi ọ̀rọ̀ wá dé dúró yìí, wọ́n lélẹ̀ ikú díẹ̀ káàtó. Ẹgbọ́n ṣe tó tọ́ ni láti bọ́ sójú òpó ayélujára. Àwọn kan wípé láyé òde òní kíní yẹn ti wá ba àwọn èèyàn wa jẹ́, kí nǹkan mọ́ gbọ́dọ̀ ṣẹlẹ̀ báyìí, ojú òpó ayélujára yá, kí tọ̀ mọ́ gbọ́dọ̀ wáyé, ojú òpó ayélujára wá ó yá. Wọ́n ní ṣé ojú òpó ayélujára yẹn gangan kí ni àǹfààní tí ẹ fẹ́ jẹnú ẹ̀, àti wípé báwo ló ṣe máa ní wípé àá torí pé bàbá sọ̀rọ̀ kan ó wá nírọ́ ta gan ní sanwó rẹ̀. Wọ́n ní ṣe bí ìlànà ọmọ Oòduà gan ní sanwó rẹ̀ eléyìí tí ó fi ń ṣe gbogbo eléyìí tí ń ṣe. Wọ́n ní kó jẹ́ tètè lọ kú ò, kó lọ jáwọ́ lápọ̀ tí ó yọ, kó lọ dá mi lákaná. Wọ́n láwọn fúnra àwọn gan náà, wọ́n láwọn ò tiẹ̀ rí tiẹ̀ rò. Wọ́n nítorí gbogbo eléyìí tí ó ń ṣe yìí àwọn ò rí gẹ́gẹ́ bí ohun tó nítumọ̀, nítorí pé ohun tó yẹni ló yẹni, okùn ọrùn ìyá díẹ̀. Àwọn kan sì wá ń sọ̀rọ̀ nígboro, wọn ní àá wọ́n nìyẹn ń túmọ̀ sí pé àbí arákùnrin yẹn, wọ́n ní àbò ti fẹ́ gbàbọ̀dè fún Yorùbá Nation ní ìlànà ọmọ Oòduà ní. Wọ́n ní kí ló dé tó yẹ pé irú ilé wa ti bẹ̀ ń jẹyọ jáde kúrò láti ọwọ́ ẹni tí í ṣe Pẹ̀lúmi Ọlájẹ́ngbèsì. Àwọn kan ní sọ bẹ́ẹ̀, àwọn kan gbó dẹ̀kú díẹ̀ káàtó, wọ́n ní kò yẹ kó rí bẹ́ẹ̀. Àwọn kan ní ó tiẹ̀ da kí á sì lè mọ ọmọ kàndánù rẹ̀ sí ní táwọn kan sọ jáde nìyẹn. Àwọn kan ní iṣẹ́ owó ẹ̀ náà ní í ṣe, wọ́n ní iṣẹ́ owó ẹ̀ ló ń ṣe. Tọ̀ ibi tọ́rọ̀ dé dúró yìí, kí lèrò ti yín? Ṣé bàbá ìyẹn ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè tó ti sọ̀rọ̀ jù Pẹ̀lú tí bàbá sọ wípé ètò ìdìbò ní wáyé nílẹ̀ Yorùbá, pàápàá láwọn ìpínlẹ̀ méjì kan, ìyẹn ìpínlẹ̀ Ọ̀ṣun àti ìpínlẹ̀ Èkìtì lọ́dún 2022, kí lẹ rí sí? Ṣé ojú tẹ́yìn náà fi wò nìyẹn? Sọ̀rọ̀ yẹn dàbí ọ̀dà? Tó bá wá jẹ́ pé ọ̀dà o kò dá tí Ọlájẹ́ngbèsì ṣe ìjó náà dà, ṣé gbèsè gidi ló gbé yẹn? Ṣé bó ti yẹ kó gbé gan ló ṣe gbé yẹn? Àwọn ọ̀rọ̀ ńlá tó kì fọ́n, tó kì pọ̀, tó kì pọ́pọ́ ni. Ẹ̀yin náà fúnra yín, ẹ máa fi èrò yín sọwọ́sọwọ́ ìsàlẹ̀ yẹn lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ẹ máa jẹ́ àmọ́ kí ló wà lọ́kàn yín àti kí lẹ rò lọ́rìn kí ni wín. Ọ̀dà náà àìmọ̀ ìdí mọ̀ gẹ́ ìpè ìpéjú làlá fìlà bí fìlà bá kọjá ìpè ìpéjú wa di bàbá ṣé òsì gẹ́gẹ́ mọ́ sẹ́nuró níbi mo bá dé yìí fún ti tàárọ̀ tòní lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ẹ má gbàgbé ojú òpó YouTube wa, tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ like, ẹ kẹ́ ẹ sì pín fáwọn ẹlòmíín. Facebook wa, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Instagram wa, Gbàgede Ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó wà lọ́wọ́ ìsàlẹ̀ gan lẹ́tẹ̀ o tẹ́ fi bẹ̀rẹ̀ sí máa kàn sí wa lóòrèkóòrè ní yàrá àpolongo ọjà wa. Kẹgbẹ́ tẹ̀ǹtà wa, ọdún tuntun láwa yìí, ẹ jẹ́ káyé tó mọ ọwọ́ tó tẹ́ gbé dání kán sì tún lè wá padà mọ́ rọ́gìrì wá bá yín lọ́tún lọ́tún lórí ohun tẹ́ gbé dání. Iṣẹ́ yín ni, okòwò yín ni. Tọ́ Olúwatóbilọ́ba Fásùgbà lórúkọ tèmi, Mr Smoothie lórí afẹ́fẹ́, ọmọkùnrin yín lórí mídíà. Ẹ ṣeun ṣeun púpọ̀ tẹ́ ń wò mí, tẹ́ ẹ sì ń wò wá ní ìkànnì BGI TV. Láìpẹ́ láì jìnnà, ẹ tó gbọ́ ìròyìn àpapọ̀ àti ìròyìn àgbáyé. Ẹ gbọ́ lédè Gẹ̀ẹ́sì àti èdè abínibí. Ẹ láǹfààní àti pàdé Memunat, yóò kà fún yín lédè Gẹ̀ẹ́sì. Ẹ pàdé Rabila Lawal, ẹ pàdé òun náà, yóò kà fún yín ní èdè Gẹ̀ẹ́sì. Ẹ pàdé Bàbá Gbàgede Ìmọ̀ fún rẹ̀ nígbà tí wọ́n bá bẹ̀rẹ̀ sí ń ṣe àwọn ètò lọ́lọ́kọ̀ ìjọ̀kan fún ti tòní. Tọ́ Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ̀ mí, Mr Smoothie lórí afẹ́fẹ́, ọmọkùnrin yín lórí mídíà. Ẹ ṣeun ṣeun o, ó tún dìgbà kan náà tá a tún mọ́ fìrè pàdé lọ́la òde yìí lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ẹ ṣeun, ó dìgbà kan náà, ẹ máa gbádùn ọdún.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mọ́rí nǹkan fèrè bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Television Station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tún ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Television Station tí dòde.